All right. Today, èní a fẹ́ láti ọ̀kan títí dé 10. Eh? So you will read it with English word. One, ọ̀kan. Oya, let's go.
One, ọ̀kan. Two, èjì. Three, ẹ̀ta. Four, ẹ̀rin. Five, àrún. Six, ẹ̀fà. Seven, èje. Eight, ẹ̀jọ. Nine, ẹ̀sán. 10, ẹ̀wá.
Okay. So read it without English, without one, two. Eh? Are you ready? Oya.
Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èjì, ẹ̀jọ.
After ẹ̀fà, what is this?
Èje.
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 Èje. Ẹ̀jọ. Ẹ̀sán. Ẹ̀wá.
Okay, thank you. So in Yorùbá, kí leléyìí?
Ẹ̀ta.
Kí ni kíní?
What is this thing?
Oh, ẹfun.
So ẹfun mélòó?
Ẹ̀ta.
Ẹfun mẹ́ta. Say ẹfun mẹ́ta.
Mẹ́ta.
What is this? Kí leléyìí?
Àga.
Àga mélòó?
Ẹ̀sán. Ẹ̀sán.
Ẹ̀hẹ́n, ẹ̀sán. Kí leléyìí? Kí leléyìí? What is this?
Kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ mélòó? Count it. Ọ̀kan, èjì.
Ọ̀kan, èjì, mẹ́ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje.
Èje. So kẹ̀kẹ́ mélòó?
Èje.
Èje. Ẹ̀hẹ́n. What is this? Kí leléyìí gangan?
Alùpùpù.
Alùpùpù mélòó?
Ọ̀kan, èjì,
Let him count.
mẹ́ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ.
So alùpùpù mélòó?
Ẹ̀jọ.
Alùpùpù mélòó, ọ̀gá?
Ẹ̀jọ.
Mẹ́jọ. Okay. So let's go back to this. Kí leléyìí?
Ọba. Ẹṣin. Adé. Ìlẹ̀kẹ̀. Ìrùkẹ̀rẹ̀. Ìrùkẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ejò.
Ejò. Màálù. Àkùkọ. Ìlù.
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 It's called talking drum. Ìlù.
Ìlù.
Olùkọ́.
Olùkọ́. Akẹ́kọ̀ọ́.
Okay. Okay. Eléyìí ńkọ́?
Mọ́tò. Alùpùpù. Kẹ̀kẹ́. Bàálù. Igi. Òdòdó.
Ilẹ̀.
Ilẹ̀.
No. Ilé.
Ilé. Ẹyẹ. Àga. Ìwé. Ìwé. Ìwé.
What is it in English?
Goat.
Goat. So what is goat?
Ewúrẹ́.
Ewúrẹ́.
Ewúrẹ́. Èkúté.
Èkúté. Thank you. So, and the last one will be this.
Dọ́sítà. Rédíò. Ẹ̀rọ kọ̀ǹpútà. Pẹ́ńsìlì. Tẹlifíṣàn. Àga. Ìwé. Ẹfun. Rúlà. Pátákó ìkọ̀wé. Bọ́ọ̀lù. Odò.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. So tó bá di lọ́la, à á padà sí orí òǹkà. Ẹ jẹ́ á padà sí orí òǹkà wa ká tún kà lẹ́ẹ̀kan sí i láì sọ èdè òyìnbó. Ó yá. Ọ̀kan.
Èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún.
Small small.
Àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
So ẹfun mélòó?
Ẹfun.
Ẹ̀ta.
Ẹ̀ta. Or you can say ẹfun mẹ́ta. Àga mélòó? Count.
Àga. Àga ẹ̀sán.
Àga mẹ́sàn-án. Ẹ̀hẹ́n.
Àga mẹ́sàn-án.
Kẹ̀kẹ́ mélòó?
Kẹ̀kẹ́.
Ká ká.
Kẹ̀kẹ́ èjì.
Count. Count it.
Ọ̀kan, èjì, mẹ́ta, ẹ̀rin, àrún, ẹ̀fà.
Èje.
Èje.
So a lè pè ní èje tàbí méje. Ó yá, sọ èje tàbí méje.
Èje tàbí méje.
So you can call it méje, you can call it èje. So we will, ẹ jẹ́ ká wá kọ òǹkà ní orin. So you be doing ẹ, Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta bí ẹ̀ta, ẹ̀rin bí ẹ̀rin, àrún bí àrún, ẹ̀fà bí ẹ̀fà, èje bí èje, ẹ̀jọ bí ẹ̀jọ, ẹ̀sán bí ẹ̀sán, ẹ̀wá bí ẹ̀wá. So ení bí ení lọmọdé ń kawó. Ẹ that's what you say. Ení bí ení lọmọdé ń kawó. Èjì bí èjì làgbà ń tayò. Ẹ̀ta bí ẹ̀ta, ẹ jẹ́ ká tara wa lọ́rẹ. Ok, ẹ̀rin bí ẹ̀rin, ẹni bá rín ni làárín. Àrún bí àrún, ọba má ṣe wá lárungún. Ẹ̀fà bí ẹ̀fà, ẹ jẹ́ ká fara wa mára. Èje bí èje, olúgbọ́ sọ̀rọ̀ ó kìje. Ẹ̀jọ bí ẹ̀jọ, ẹni bá bí ni làájọ. Ẹ̀sán bí ẹ̀sán, ọba jálẹ̀ ó san wá. Ẹ̀wá bí ẹ̀wá, Olúwa má wàhálà wa. Ẹ ṣé o. Ibi tí a máa parí sí lẹ́ni lélẹ́yìí o. Ẹ rí wípé ohun tí a ṣe, à ń kọ́ra wa ní èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kí àwọn lè sọ Yorùbá, kán lè sọ èdè ìbílẹ̀ wa. God bless.